Sorry, sorry. Minister Takalmiya.
Ojú òní tì í. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé bàbá wa Aláàfin ti ilẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí. Bá ń bá ń dákọ̀ bàbá wa Ọlọ́ọ̀fin ti ilẹ̀ Ọ̀yọ́ nílé Ọ̀fà, bí ìgbà tí à ń sọ pé ìkan nínú àwọn ọmọ ọmọ Ọ̀rànmíyàn Bàbá wa bẹ̀lẹ́ wò ni ẹ bá ṣe kábíyèsí. Ní orúkọ ọba mi Ọlọ́fà àti ìlú Ọ̀fà, ọba Musa Gbàdàmọ́sí Òkìkíọlá Èso Ẹ̀kí, ẹ ṣeun àyàgà ló gbogbo wa. Ẹ jẹ́ ká sáré ní pápápá kí kẹwàá ṣe ọwọ́ yín. Lórúkọ ọba mi Ọlọ́fà àti ìlú Ọ̀fà, ọba Musa Gbàdàmọ́sí Òkìkíọlá Èso Ẹ̀kejì, bí mo mọ̀ yín pé lónìí kún mọ́ inú bàbá ń dùn, ayọ̀ wọn sì kún nígbà tí wọ́n rí i pé bá mi Aláàfin ti ilẹ̀ Ọ̀yọ́, ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Lórúkọ bàbá mi náà mo gbà yọ̀ǹda. Ẹ dákun, ẹ jẹ́ ká torí pé ọ̀nà bàbá ó jìn tí wọ́n ti ń bù nílẹ̀ ni wọ́n wà. Mo kí bá mi ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé. Bá ń bá ti ń sọ̀rọ̀ bá mi Owóadé yìí, ẹ máa wò pé bó lọ́mọ ìbò lọ́mọ yìí tún lọ ẹ̀. À ń sọ̀rọ̀ bàbá wa Agùnlóyè Royal Family nílẹ̀ Ọ̀yọ́. Bákan náà, Àrẹ̀mọ Adéròmú Ìyàndá Owóadé, ọmọ lójú wọn lójú pé ẹ bá ṣe kábíyèsí bá mi. Ẹ ṣe. Nígbà tí ẹ ń bọ̀, bàbá mi Ọlọ́fà àti ilẹ̀ Ọ̀fà, àwọn nìkan kọ́ ni wọ́n wà ń bí nínú àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn èjìká tí ò já sórí ẹ̀. Ibẹ̀ mo ti ń kí bàbá mi Afàjì ti ilẹ̀ Fàjì, all the way from Ọ̀ṣun State, bàbá wa ọba Moshood Ọláwálé Ọlálékè ojú òní tí ò. Nínú àwọn gbòógì Ọlọ́fà in Council tí wọ́n wà ń bí látàárọ̀ láti rí pé wọ́n tún fojú kan bàbá lónìí tí òní òkè sì gbà àkọ́kọ́ ni mo ti ń kí àìkí Fisaka Adébáyọ̀ Sítù Asálọ́fà àti ilẹ̀ Ọ̀fà, mo kí yín o. Bákan náà, bá mi ààrẹ Aníwòrà àti ilẹ̀ Ọ̀fà, olóyè Abdulateef Tayo Shitu, tí wọ́n tún jẹ́ Director General for Nigerian Governors Forum, wọ́n wà ń kalẹ̀ láti gba àlejò yín. Ẹ bá ń pàtẹ́wọ́ tó lè fún bàbá wa ààrẹ. Mo kí ìyá wa bọ́ba sílùú ti ilẹ̀ Ọ̀fà, ìyé ògbé tìlú ọ̀rá, ìyé mẹ́sàn-án ti ilẹ̀ Ìkìrun. Another good title last week is Fadéṣẹwà ti ilẹ̀ Òjòkú, ìyá wa tí ní Sàtìnúkẹ́ Òsèlè àti Màkàtì. Ní bí wọ́n ti jòkó lọ́wọ́ àlàáfíà mi ní àyín, mo ní oore ọ̀fẹ́ àti kí Alhaji Olóyè Tajudeen Kọ́láwọlé Arẹ́bídésì, tí wọ́n jẹ́ ààrẹ gbọ́baníyì ti ilẹ̀ Ọ̀fà, ààrẹ àgbà akin ti ilẹ̀ Ẹ̀pẹ́, ààrẹ mùsùlùmí ti ilẹ̀ Ẹ̀pẹ́ bákan náà, ojú òní tì. Bàbá mi Aláàfin bá ń sọ̀rọ̀ ìfẹ́ àjọ ọmọ òye orí ọ̀tá, ìkan nínú àwọn ọmọ àrólé Ọ̀rànmíyàn náà ni wọ́n. Mo kí yín o, ẹ kú kalẹ̀. Bàbá wa Dr. Abdulwaheed Ọlágúnjú, àwọn ní ààrẹ bọ́bagúnwà ti ilẹ̀ Ọ̀fà. Mo kí yín, mo kí yín. Ok, good. Mo ní oore ọ̀fẹ́ àti ṣe àfihàn àrẹ̀mọ Sọjí Ọlágúnjú, tí wọ́n jẹ́ ìkan gbòógì nínú tí Ọlọ́run tó fi ṣe ká fún bàmí Ọlọ́fà àti ilẹ̀ Ọ̀fà. Àrẹ̀mọ Sọjí Ọlágúnjú, abápèyàn lárẹ̀mọ ńlẹ̀ Oòduà, ó ní iṣẹ́ takuntakun, ààyè takuntakun, bó sì ti jẹ́ nínú ẹ̀mí bàbá wa Ọlọ́fà àti ilẹ̀ Ọ̀fà.
Àmọ́ bẹ́ẹ̀ tí ń wò yìí, wọ́n ní àtọlẹ̀dọ́lẹ̀ ní tàdán nínú ìran láti ìdílé ìyá wọn, àwọn gangan ọmọ ọba ìyá tó bí wọn. Báwọn bá sì ń sọ̀rọ̀ ìyá wọn, àlegbàgbé Aláàfin Alólùbí Yèrè, bàbá mi Àkàndá Adéyẹmí Aláàfin. Bàbá wa Àrèmọ́sọ̀jọ́ Ọlágúnjú ní bàbá wa Aláàfin tilẹ̀ Ọ̀yọ́ yìí. Àdúpẹ́ o. Bàbá dákọ̀ Alólùbí Yèrè, bàbá lọ́tà àbábọ̀, àlegbàgbé bá mi Lámídì Ọláwọlá ọmọ ẹni pé o. Bẹ́ẹ̀ni, ní ọwọ́ ọ̀tún wọn, bàbá wa Isa ti Òmù-Àrán, Òmù-Àrán Ẹ̀dẹ̀mọ́lúmọ̀-Àrán, àwọn ní Isa ti Òmù-Àrán, bàbá wa Olóyè Kúnlé Oyinlóye, ojú òní tì yín, ẹ mọ̀ bí ọ̀bẹ níbi sùn. Tó àwọn ọmọ tọ́lọ́run Elédùmarè fi kẹ́ bá mi, wọn ò lè mọ̀ dùn ó ní bàbá bá ti fẹ́ gbàlejò báyìí. Wọ́n ní oore ọ̀fẹ́ àti kí the senior assistant on political matter to His Excellency the Governor of Kwara State, Alhaji Abdulrahman AbdulRazaq, in person of Alhaji Prince Abdulwaheed Agbaje Femi White. Bákan náà mo kí alárafa mi Alhaji Musliudeen Ọlátúnjí Ọládípọ̀, our good, resourceful and result-oriented in-law. You are welcome, Alhaji Tunji. Thank you. Without taking much of our time. Bàbá mi, ẹ wàá máa jòkó ní ìsìn, ẹ má kó bá mi. Sẹ́yìn àwọn méjèèjì ẹ máa jòkó báyìí, ẹ máa jòkó báyìí. Wọ́n ti rí nínú pé àjọ ń compare program yìí ni. Bẹ́ẹ̀ ni, nínú kí Ọlọ́run Elédùmarè kó ní kéèyàn ó dáa nínú ìlú, wọ́n jura wọn lẹ̀ púpọ̀. Bí bàbá bá ti ní àṣìṣe báyìí, wọn ò ríra wọn mọ́. Ẹni àkọ́kọ́ tí màá fi hàn, àwọn bàbá wa wọn ò tán lórílẹ̀. Bàbá ń dákọ̀ bàbá wa Gbàdàmọ́sí, ẹ ti máa mọ̀ yí pé Sàwò tó jẹ nílùú Ọ̀fà tó láàmì làákànù. Àtọlẹ̀dọ́lẹ̀ tàjẹ́ bí mo sọ, ìkan nínú ọmọ bàbá mi. Ẹ rí i pé bó bá ti wà lára nínú ẹ̀jẹ̀, kò gbọdọ̀ máa ṣàfihàn ara rẹ̀. Bàbá wa ọmọ oyè Alhaji Abioye Mustapha, Aláàfin là á máa pè wọ́n, Aláàfin. Ẹnu bí ààfin jẹ́ wà Nàìjíríà báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, amúdúnú ẹnì kọ̀ọ̀kan wò ní fọ́. Bákan náà, wọ́n ní gbogbo àkùkọ díẹ̀ tí ó bá kọ lóde sálàyé, àwùjọ òkè òní gbé lórúkọ díẹ̀ nínú àwọn tí Ọlọ́run Elédùmarè ní bàbá mi rọ̀gbọ̀ kúlé lórí ibi àwọn náà ní káàkiri. Wọ́n ní ọ̀dọ́mọdé tí ń ṣe bí àgbàlagbà, orí ó sì jẹ́ tára gbà kẹtàrà wájú. Olóyè ààrẹ bọ́ba jíròrò ti ilẹ̀ Ọ̀fà, olóyè Alhaji Mustapha Ọláníyì. Bá mi, kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Mo fi orí adé bá mi, Ọlọ́fà àti ìlú Ọ̀fà, mo fi kí bá mi, ọwọ́ adé. Bàbá ń súre lónìí wípé pẹ̀lú àwọn alálẹ̀ tó ṣe Ọ̀yọ́ tó tí gbogbo ọmọ Odùduwà fi ń tàn káàkiri tó fi dórí bàbá wa alálẹ̀ ilẹ̀ Ọlọ́fà àti ìlú Ọ̀fà. Bàbá ní ẹ pẹ̀lẹ́ ayé bí olóyè tún yẹ, ẹ pẹ̀lẹ́ ayé bí olóyè tún yẹ, ẹ dàgbàdògbò bí ọlọ́tọ̀ ogójì wọn, ọlọ́tọ̀ ogójì wọn ó dàgbàdògbò fún mọ́tò sọ wọn sọ ọmọ wù jẹjẹjẹ ó kú bí òkìní dẹ òkìní dẹ dẹ bàbá wọn léwu ní gorí ẹ̀mí yóò gùn àtẹ̀yìn àti bàbá mi Ọlọ́fà àti ìlú Ọ̀fà ẹ̀ ló gbà ẹ́ pẹ́ o. Ẹni ó bá ní ẹ mọ́ bọ̀ ilẹ̀ ní dé bá. Mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Bàbá mi tí ń wù mí, èmi náà ní Bátúndé Odẹrẹ náà ní ọmọ bàbá mi Lámídì Adéyẹmí Àtàndá Olúkú Ewu. Mo kí yẹn káàbọ̀.
Ọmọ olùkọ́ ẹrù ládìgbò lòrò ọmọ àtìbà.
Ẹ ṣe kábíyèsí fáláàfin. Kábíyèsí bàbá yèyé. Kábíyèsí bàbá yèyé. Olórí ọba ilẹ̀ Yorùbá. Inú ilé ilẹ̀ wà. Ẹ̀yin lẹ́ni Ọ̀fà. Ẹ̀yin lẹ́ni Ìnísà. Ẹ̀yin lẹ́ni Òró, Òmù-Àrán, Òǹdó. Ẹ̀yin lẹ́ni gbogbo lẹ̀ lọ títí títí tó fi dé gbogbo ilẹ̀ Yorùbá. Aláàfin náà ni. Ẹ̀yin náà lẹ́ni Dàọ̀mì, lẹ́ni Republic of Benin, ikú bàbá yèyé náà ni. Inú ilé ilẹ̀ wà lẹ́ni kábíyèsí. Kẹ́mi oyin ogun o, kẹ́ pẹ́ fún wa o. Ilẹ̀ bàbá yín ẹ̀ tù pẹ́pẹ́pẹ́, ẹ pẹ́ láyé, ẹ pẹ́ ní ayé, ẹ pẹ́ lọ́lá, ẹ̀mí yóò gùn o. Mo kí kábíyèsí Ọlọ́fà náà.
Kábíyèsí.
Mo kí bàbá o. Ọlálọ́mí tí ó jẹ́ tó tẹ Ọ̀fàdó ní 1397, ọ̀kan nínú ọmọ ọmọ Ọ̀rànyàn ni. Kábíyèsí, ẹ pẹ́ fún wa o. Láfi máa ń sọ pé Aláàfin ló ní gbogbo ilẹ̀, àmọ́ kìí ṣe ọ̀rọ̀ táwọn bá wọn fà, torí Ọ̀yọ́ Empire ó fẹ̀jú gan, ó fẹ̀jú gan. Àwọn tó wà ní Olúkọ̀tún bíi náà Ọ̀yọ́ ni wọ́n. Ìjàgbọ́ gbogbo bá wọn. Kábíyèsí, ẹ pẹ́ fún wa o. Nínú ìrìn àjò ẹni ikú bàbá yèyé, wọ́n ní àwọn fẹ́ kí bàbá wọn Ọlọ́fà, wọn fẹ́ wọn, wọ́n fẹ́ kí wọn.
Àwọn olórí fẹ́ kí.
Olórí o, ẹ rà mọ́.
Ìyá wa olórí bàmí Ọlọ́fà àti ilé Ọ̀fà, ìyá wa abiyamọ bí ọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ àti tí wọ́n pa á lẹ̀ tí wọ́n sì pọ̀ wá láàfin nù. Àwọn nìkan kọ́. Olórí Mísúrà sọba lójú èso ọ̀yẹ̀ mo fi kábíyèsí Ọlọ́fà kí yèyé Aníwúrà àti ilé Ọ̀fà, olórí bàmí Àfàjì, ìyá wa Níkẹ́ Ọláwálé, ìyá wa Joy, ìyá wa ìyá Faris àti Mrs. Òṣìlẹ̀ Ìbíkúnlé. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé. The deputy chief of staff òun ló represent the chief of staff ní gbogbo ààfin yìí. Ibi tẹ́ rọra jòkó sí òun jẹ́ kí n tètè mọ̀ pé yóò mọ̀ júṣe fún yín. Ẹ ṣeun.
Kábíyèsí kú bàbá yìí bí mo ṣe ń sọ lọ kí ìyá wa tó wọlé. Bákan náà mo fi àfihàn ìyá mi ayaba Abíwùmí Ọ̀wọ́adé. Ìyá wa jẹ́ onímọ̀ ìtọ́jú àwọn èèyàn tí wọ́n pè ní àti àwọn nọ́ọ̀sì ni wọ́n mọ̀ nípa ẹ̀yìn Yorùbá kí lápè yẹn jẹ́ pé wọ́n mọ̀ ìwé ìjìnlẹ̀ wọn lórí àtọ́jú èèyàn ó kúnná. Ẹ pẹ́ fún wa o.
Àmín.
Ẹ̀mí yóò gùn o.
Àṣẹ.
Bákan náà nínú ìrìn àjò wa a ní kábíyèsí bíi olóró ti ilẹ̀ Òró. Olóko ti ilẹ̀ Òkò, kábíyèsí Ọlágòkè Akínọlá Akínyé o. Bákan náà tẹ́ bá ń gbọ́ Ọ̀yọ́ Empire, àwọn kan wà tí wọ́n bá Aláàfin jíròrò tẹ́pẹ̀ ní afọbajẹ, àwọn náà ní Ọ̀yọ́mèsì. Ọ̀kan náà àwọn bàbá wa Ọ̀yọ́mèsì Agbákéde lọ́yọ́ wọ́n wà bí o, bàbá wa Asimiyu Alákà. Kábíyèsí ní pé àwọn èèyàn tí wọ́n fẹ́ tẹ̀lé àwọn wá sí Ọ̀fà wọ́n pọ̀. Ẹgbẹ́ bàbá ní kí Ọ̀fà yá, ìlú Ọ̀fà òkun, àwọn kan ní pé káwọn kọ́kọ́ wá ṣe bẹ̀níwò díẹ̀ náà ni. Nínú àwọn èèyàn tó wà bí àwọn ọmọ ọmọ wà bí bàbá wa Mukala Àfọ̀njá, olórí ọmọ bàbá Ayají ti ìlú Ọ̀yọ́ nìyí o. Bákan náà bàbá wa Ọ̀nà Ṣokùn ti Ọ̀yọ́ wọ́n wà bí o. Bákan náà bàbá wa Alákòókò ti Ọ̀yọ́ wà bí o. Bákan náà bàbá wa Onímìnì wọ́n wà bí o. Bàbá wa Kéèsẹ́ ní ti Ọ̀yọ́ náà wà bí o. Àwọn tó jẹ́ ọmọ ọba tẹ́tẹ̀lé bàbá wa tí bàbá wa Mọ́gàjí Ọ̀wọ́ Adé tí wọ́n rán kó lọ sójú àwọn láti tẹ̀lé bàbá wa kábíyèsí fún bàbá yìí, bàbá wa Alhaji Kamorudeen Ọ̀wọ́ Adé.
Yóò dáa fún yín o. Bàbá náà ní sí ni o.
Bákan náà, níta àwọn ọmọbìnrin, wọ́n rán ìyá wa Alájà Rukayat, wọ́n ní kí wọ́n dúró fún àwọn alájà wọn kí yín o. Bákan náà, nínú ìrìn àjò yìí, àwọn tí wọ́n tẹ̀lé olóòrò wa tó jẹ́ olóòrò yìí council, àwọn náà wà ń bí olóòrò yìí council. Nínú ìjọba ìṣe ìjọba ààfin Ọ̀yọ́, ààfin Ọ̀yọ́ kẹnu gan, ó sì fẹ̀jú. Àwọn tí wọ́n wà pẹ̀lú kú bàbá yèyé àti ó jẹ́ pé àwọn ni wọ́n mú tútó inú ọ́fíìsì wa lọ́hùn, Prince Sanda, wọ́n kí yín o. Àwọn tí wọ́n tún wà pẹ̀lú wa tí wọ́n ní àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wa jẹ́ pé ètò àṣẹ nǹkan, ọmọọba Festus, wọ́n kí yín o. Mo fi orí láti orí ọ̀gá wa tí wọ́n jẹ́ alákọ̀wé fún kábíyèsí, tí wọ́n ṣe àmúgbálẹ́gbẹ̀ẹ́ fún wa lórí ètò ọ́fíìsì wa, mo fi wọ́n kí gbogbo àwọn yòókù. Kábíyèsí, èmi tí mo wà níwájú yìí ni ẹnjíníà Lukman Adébáyọ̀ Ajíbádé, tí mo jẹ́ olórí gbogbo òṣìṣẹ́, chief of staff fún Aláàfin kú bàbá yìí. Ẹ ṣé kábíyèsí fáláàfin o.
Olùkọ́ ewu ládìgbò ọmọ àtìbà.